Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ah, àwọn ọkùnrin lọ̀rọ̀ yìí máa bá wí. Mo kàn máa ń wo àwọn ọkùnrin míì ní tó máa ń treat ìyàwó wọn burúkú. Nǹkan kan ló ṣẹlẹ̀. Man yẹn, ó wà promiscuous, wọ́n máa ń ní oríṣiríṣi girlfriends. Ìyàwó ẹ̀ ṣáà dúró tì í. Ìyàwó òfin lọ máa ń jà lórí ọ̀rọ̀ àgbèrè, but ìyàwó ò fìgbà kan fi sílẹ̀ rí. Mostly owó tó bá rí, ìta ló máa ń ná sí, kò ná sílé, but ìyàwó ẹ̀ náà ń ṣọ̀lẹ, òun náà lówó tiẹ̀. But nevertheless, ọkùnrin tó rí ẹ̀ bá pé alálùbáríkà ọkùnrin kò yẹ kó máa ṣe ṣìnà tó jẹ́ pé ó máa máa náwó síta ju ilé lọ. Apparently ó wá sick nísìnyí. Gbogbo àwọn girlfriend tó ń náwó fún, kò sẹ́ni tó yọjú. Àwọn míì tó tiẹ̀ pọ́n láwọn ò lówó mọ́tò. Àwọn míì ibi tó tiẹ̀ ti ń pè wọ́n ọ̀dọ̀ boyfriend míì lọ wà. So it's just an advice fún àwọn ọkùnrin. Tó jẹ́ pé a lè wo ọjọ́ iwájú wa ni, a lot of men wọ́n á tọ́jú ìyàwó wọn. Because ìyẹn ò lè fi ìyàwó wé side chicks o. Igi dá ẹyẹ fò ní most of them o. Ìyàwó ló máa dúró tì ẹ́ nígbà ìṣòro o, especially tí èèyàn bá sick o. Kò sẹ́ni tó dẹ̀ mọ̀ ọ̀la, kò sí nǹkan tó ẹ, kò sẹ́ni tó máa mọ̀, tó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa lọ́la. Torí ẹ ni mo ṣe advice àwọn ọkùnrin, ẹ tọ́jú ìyàwó yín. Ẹ tọ́jú ìyàwó yín. Because a lot of àgbèrè tí ẹ̀ ń ṣe níta tó ń cost yín ní time, ẹ ní time fún ìyàwó, ẹ ní time fún àwọn ọmọ yín. Èèyàn máa ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni o. Irú man yẹn ń sìn, ìyàwó ẹ̀ ló dúró tì. Tó jẹ́ pé ìyàwó tó jẹ́ ọ̀dájú ni ó máa fi sílẹ̀ ni. Ìyàwó ẹ̀ ló dúró tì, ìyàwó ẹ̀ ló ń bá fágbẹ́, ló ń bá fátọ̀. Gbogbo àwọn girlfriend kò sí kankan tó yọjú. Àwọn míì àti ẹ̀ wá sọ pé àwọn ò lè wá nítorí ìyàwó ẹ̀. But ẹ lè fowó ránṣẹ́ sí i. Ẹ lè send owó through POS now. But bó ṣe máa ń sọ, ìdí tí jẹ gbogbo owó yẹn. Ẹ̀yin ọkùnrin, ẹ tọ́jú ìyàwó yín. Èèyàn máa ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni. Even though àwọn míì lè máa bú yàn pé ọ̀dẹ̀ ni ìyàwó ẹ̀ ti parí iṣẹ́ ẹ̀. Wọ́n ti sọ fọ́kọ mi rí, ẹ jẹ́ kí ìyàwó yín parí iṣẹ́ yín. Tí wọ́n bá ní ìyàwó yín gbé nǹkan jẹ fún yín, ẹ sọ pé ìyàwó yín ni, kì í ṣà ṣe àwọn ló gbé nǹkan jẹ fún. Because dàbí ń ṣe máa dà, bí báwo lọ ṣe ń sọ lọ́mọ aráyé ń gbà mí. Àwọn èèyàn gbà mí wọ́n fẹ́ bí tó da. Ibi tó ti máa máa jà, tí rúgúdù máa wà, tọkọ máa fọ́yàwó létí, tó máa da gbogbo ilé rú lọ máa máa wá káàkiri. Wọn kì í lè bá yàn sọ tọrọ, especially ọkùnrin tó bá lówó lọ́wọ́. Àwọn family pàápàá, àwọn family ẹ̀ wọn ò lè bá sọ tọrọ. Àti rírí. Àwọn family wọ́n máa rí pé èèyàn ń ṣe nǹkan tó wrong báyìí, but torí pé èèyàn ló ń bọ́ wọn, wọn ò ní lè bá yàn sọ tọrọ. But ọkùnrin tó ní làákàyè tó rí ẹ pé á tọ́jú ìyàwó ẹ̀, á tọ́jú ìyàwó ẹ̀ because ó ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni o. Kò dẹ̀ sówó tó lè fi tọ́jú ìyàwó ẹ̀ tó pọ̀ jù. Mo rọ́kùnrin kan rí, ó ní kóun tó lè ná $1, $1 fún girlfriend. Ó lọ ná $1,000 fún ìyàwó òun àtàwọn ọmọ òun. Ọkùnrin nìyẹn. But ọkùnrin míì opposite ni. Á rather ná $1 sílé, á lọ ná 1,000 síta. Ìyá ẹ̀, ẹ̀kúnrẹ́rẹ́, wọ́n ń bá bò ó ni. Ọlọ́run má mú gbogbo wa o. Kò sẹ́ni tó mọ̀ ọ̀la o. Kò sẹ́ni tó rọ̀ lánú gbogbo wa o. Torí ẹ ló ṣe jẹ́ ká ṣe dáadáa o. Ká tọ́jú ara wa o. A má fìyà jẹ èèyàn kankan o. Ká má ní ọ̀rọ̀ ilé ayé yìí o. Don't forget anybody's addresses o. Nǹkan tá bá gbìn la máa ká o. But ẹ tọ́jú ìyàwó yín, ẹ̀yin ọkùnrin, ẹ tọ́jú àwọn ọmọ yín o. Because àwọn ló máa wà ńbẹ̀ fún yín o. Side chicks ò lè wà ńbẹ̀ fún yín o. Ìyàwó ló máa dúró tì ẹ́ bó wà nínú case kíní kan ní court, ìyàwó ló máa bá ẹ lọ kó wá police station, ìyàwó ló máa wá hospital, ìyàwó ló máa wá. Side chick wo ló fẹ́ wá dúró tì ẹ́ lọ hospital fóṣù kan? Ṣé kò ní complain? Ìyàwó ló máa dúró tì ẹ́ o. Tó jẹ́ pé àwọn èèyàn tẹ̀ wọ́n máa kú, tí wọ́n ẹ̀sùn wá ní ìyàwó ẹ̀ ni. Ah, Ọlọ́run má mú gbogbo wa o. Ẹ má wo ago alágo ṣiṣẹ́ torí ẹ lágbájá ń ṣe ṣìnà, eléyìí ń ṣe ṣìnà. Ìyẹn ṣìnà is not meant for everybody o. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. But ẹ jẹ́ ká tọ́jú ìyàwó wa o, ká tọ́jú àwọn ọmọ wa o. Ìyàwó, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọkọ wa o. Torí ọjọ́ ọ̀la wa nìyẹn o. Ẹ jẹ́ ká pọnmi sílẹ̀ dòǹgbẹ o. Ọlọ́run ò ní mú wa o. Peace out. Ire o.